Ṣe irọ́ ni kó máa padà ṣe. Kó má má padà ṣe, irọ́ ni kó má má padà ṣe. Àgbà ò lè sọ̀rọ̀. Ayé lé, ayé lé, kó má má padà ṣe. Kó má má padà ṣe, irọ́ ni kó má má padà ṣe. Kó má má padà ṣe, irọ́ ni kó má má padà ṣe. Àgbà ò lè sọ̀rọ̀. Àgbà ò lè sọ̀rọ̀. Ayé lé. Ṣòkòtò kékeré ìyẹn ò gbà apá majority. Adágún omi náà gbére o. Òṣùká ńlá ò rẹ́rù àgbà. Owó kékeré o kò tó gbajúmọ̀ lò. Ọgbọ́n òdìgí àbí bárógùn. Ìrònú ò san gbèsè. Aláwọ̀ àwọn fowó ọ̀hún gẹ̀ lọ́wọ́ wa. Aláwùrà máa fowó ọ̀hún jẹ́yìn lọ́wọ́ wa o. Bàbá ọ̀hún gẹ̀ lọ́wọ́ wa. Ẹni wájú ni mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi ṣàmì òun ní dèrò ẹ̀yìn. Ẹni wájú ni mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi ṣàmì òun ní dèrò ẹ̀yìn. Aláyélúwà bàbá Adéwálé. Ike ànábì bàbá rọ́kíwá. Ìbọ̀lọ́hún Elédùmarè bàbá Adéwálé. Akọ́dá mọ́júbà, àṣẹ̀dáyé mọ́júbà bàbá Adéwálé. Ọlọ́wọ́ ọba tó lánàá o, tó lẹ́ni o, òun náà tún ní lọ́la làwọn sẹ́ríkì. Ẹni tó lọ́lọ́run lẹ́yìn ohun gbogbo lónìí.
Èèyàn tó lọ́lọ́run lẹ́yìn ohun gbogbo ló kú ní. Elédùmarè máa padà. Ìlàyé Elédùmarè máa padà. Torí wọ́n látẹ̀lé ní máyà bàbá rọ́kìbá. Ẹni wájú ni mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi ṣàmì ò mi ò ní dèrò ẹ̀yìn.
Orí gidi làwa ń kọ.
Ẹni wájú ni mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi ṣàmì ò dèrò ẹ̀yìn. Aláwọ̀ máa ní báyìí bá rọ́kì bá. Adájọ́ ọjọ́ pé Adóṣù ọkọ̀ Sẹ́ríkì Genesis Aláwọ̀ Adékúnlé ẹni ọjọ́ Friday Jímọ̀ Olóyin on the 14th of November 2025 abẹ ní Genesis Hall nìbàdàn nílé Olúyọ̀lé lábẹ́ kábíyèsí ọba wa tuntun Ìsọyà máa jẹ́sí mi ọba Abdulrasheed Adéwọlú mi Àkànmú mi Ládọjà Àrùsà wọn Àrùsà wọn Olúbàdàn tìlú Ìbàdàn. Adépẹ́ lórí kí bàtà sí pẹ̀lẹ́sẹ̀ ọbaládé ẹṣẹ́ ọba yóò jókòó pẹ́ ìbá kábíyèsí o kábíyèsí Olúbàdàn bàbá kẹ́pẹ́. Double celebration ló gbé wá níbí. Double celebration ló gbé wá débi ọba àmàdé wá lé. Hipset birthday, Hipset birthday party, movie premiere. Ìrìn ajé ló gbé wá débi. Àlàó máa ní bàmí Adékúnlé. Sí Mọ̀rúfù Abíọ́lá mi Àlàdé Ọláyíwọlá. Alias Ajàmbàdàn Òjò. Ìlọlá. Rájí Mọ̀rúfù ìlọlá. Ọmọ ìyá làádọ́kọ̀ ní ọ̀sìn máa wọlé rẹ̀. Aná sọ jẹ́bù àsùnmọ́ o. Abíọ́lá Aládé Adé Mọ̀rúfù Ọláyíwọlá Ajàmbádàn lẹ́gbẹ́ Adébí. Ìfṣẹ́gbẹ́dẹ́ ìrìn ajé Sulemọ́nà mi aláwọ̀. Níwájú ni mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi ṣàmì o dèrò ẹ̀yìn. Ẹniwájú ni mi ò ní dèrò ẹ̀yìn. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi ṣàmì o dèrò ẹ̀yìn. Kó má má padà ṣe irọ́ ni, kó má má padà ṣe.
Kó má má padà ṣe irọ́ ni kó má má padà ṣe. Àgbà ò lè sọ̀rọ̀ ayé lè, àgbà ò lè sọ̀rọ̀ ayé lè, kó má má padà ṣe. Balaelu adode Alao ẹ̀yà wa wù ilé lórí tó bá gbọ́ yọ ẹ̀ máa gbọ́ àdìsú èdè lẹ́nu ẹ̀múdàkàdá jí gègé ẹ̀dọ́ gègé. Balaelu adode ẹ̀yà wa wù ilé lórí tó bá gbọ́ yọ àdìsú èdè lẹ́nu ẹ̀múdàkàdá jí gègé ẹ̀dọ́ gègé. Àjà ń bàdàn òjò. Àlàdé Adé. Wọ́n mọ́ létí Aláàjì Sàláùdí ní mi Ìṣọ̀lá o. Ìṣọ̀lá Ọláyọ̀lá mi bàbá tó kún ní sí. Wọ́n mọ́ létí Aláàjà. Síkírà tó fi èjìdé o. Ọmọ wọn nílé ọlọ́mọ odò lọ́yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmọ́ ẹ̀dìbà èyí tó ń bọ̀ lọ́wọ́ kò gbowó tó bẹ ọba kó fọfọ alẹ̀ àṣekọ̀lẹ̀ bá àdìjà kọ́lẹ̀ bá àdàpọ̀ ni. Ọmọ ọba aládéyẹmí lórí ìjà níbẹ̀ ní ìbá Adéwálé ajá mẹ́jọ̀jọ́ wọ́kọ̀lùwà tó yìí àṣàkẹ́ o wọ́kọ̀ tẹ̀jídé sàṣìyà tuntun. Bàbá Bíọ́lá sọ àìbílọ́ ní wa. Ibà Màlíkì Àyìndé o. Ibà Táíwò Rọ̀kìbá o. Ibà Sàbí kì mọ́tò mi Ìbàdàn wà ní ẹ̀rù ọgbẹ́ mi Àríkẹ́. Ibà Muisa mi Èjìdé o. Aláṣẹ Àdàmàdójó TV. Aláṣẹ Àtìbà TV. Ọmọláyé wọlé ọjọ́ bí o, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ bí o, ó ṣe pàtàkì.
Ó ṣe kókó.
Ọjọ́ tó bí wọ́n sáyé.
Àwọn òbí wa ń gbàlù wọn gbàjọ wọn sọ fọ́lọ́hún.
Sọmọ dàbí lálálùbáríkà o. Tó bá dàgbà kí ló yẹ kó ṣe kó gbádùn.
Ẹni kò mà tó.
Tó bá dàgbà kí ló yẹ kó ṣe kó gbádùn.
Ẹni kò mà tó.
Àkàkà tó bá pọ̀ lórí ìròyìn wo ló yẹ ká kọ́ orin ọpẹ́. Ó gbàlù ó gbàlù ó gbàlù.
Ó máa wùjọ. Ó máa wùjọ. Ó máa wùjọ. Ó máa wùjọ.
Mọ̀rúfù Abíọ́lá Àlàdé Ọláyíwọlá Ajábàdàn Ọkọlùwà Tóyìn Àṣàkẹ́ Wákàtí Èjìdé Sàdíàtù Ìyẹ̀ṣọ́gbọ́n. Ìgbà tí wọ́n bí mọ́nà sáyé tán. Bàbá ṣàdúrà máa ń ṣàdúrà o.
Happy 50th birthday, Golden Jubilee. Bàbá sa Bàbá Aláàjì Káyọ̀dé, Káyọ̀dé. Ọláìyá mi Káyọ̀dé, Ọláìyá mi Káyọ̀dé. Bàbá mi ládẹ́rù pọ́kọ̀ Ọláìyá mi Káyọ̀dé. Kájí Bàbá Túndé. Bàgbọ́dọ̀ o, Bàbá Túndé, Kájí Bàbá Túndé. Fọ́kòkò. Mo kí ẹ fọ́kòkò òun ẹ̀ṣẹ̀ kan. Kájí Bàbá Túndé. Chief Samson ní mi, ìlú wọlé mi Samson mi mọ̀ ẹ̀ṣẹ̀ kan ni o. Àdé tí náà dìbò wọlé, ẹ ti wà tipẹ́, ẹ ò ní parẹ́ máyé láàrẹ̀ sàmì ẹ̀ kí n mọ̀. Chief Samson ní mi ẹ̀ṣẹ̀ kan. Mo kiri káyàtú mi, Ìyábàdàn rú káyàtú yóò ṣe o. Grandma ìyá ọkọ èyí tó ń bọ̀ lánàá láìpẹ́. Ìyábàdàn rú káyàtú mi mọ̀ ṣe kan. Yé mo kiri rúkàyà rúkàyà. Rúkàyà mo kí làwárí rúkàyà. Ìyá ọkọ tó ń bọ̀ lọ́nà rúkàyà. Rúkàyà tó ìpàdé dídí Dísẹ́mbà rúkàyà. Yé ọmọ ní ire, ọmọ ní iná rẹ o. Yé ọmọ ní ọkọ̀ bí ọlọ́mọwọ́ ṣe rẹ̀ mi ọmọ ní iná rẹ. Mo kí kúnlé àfọ̀ dáadáa. Kúnlé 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 àfọ̀dé mọ̀ ṣe. Ó ṣe kúnlé àfọ̀dé ṣe. Máa wọlé kúnlé kúnlé. Kúnlé kúnlé mi ọ̀gá Adésọlá. Adésọlá bọ̀ ni màmá kan. Ọmọ mi sísà mi ni. Sẹlẹ̀mù àìkọ́ báńkì international driver mi. Olólùfẹ́ Súlẹ̀ mọ́nà yóò ṣe mọ́. Wọ́n máa ṣe bàbá olóyè nìkúlẹ̀ o. Ẹni tí ó kànà rárá. Kúnlé àfọ́dù kúnlé sí òràn Ọ̀yọ́ o. Iṣẹ́ tá a gbé dání, ó yẹ dáadáa ní Sulemọ́nà ní Aláwo. Ọ̀gá àgbà ní àgbà wo ni ó sì pẹ́ níbẹ̀ ló jẹ́ oyè. Kúnlékúnlé kúnlé àfọ́dù mọ̀ọ́dẹ́ ṣẹ́wọ̀n. Torí kúnlé àfọ́dù ìwọ lọ́mọ tá ó bá yọ mí.
Ọlọ́run sáàsì ni yóò jẹ́.
Ẹni tó rò pé kò lè
Àfọ́ọ̀dù kọ́lé alárinrin.
ọwọ́ abẹ́ sọ̀lẹ̀ ọ̀làdàrú.
Ọlọ́run ò ní jẹ́.
Ẹ ọbọ̀ Ọlọ́run ò máa jẹ́.
Ìyá Ìbàdàn ìwọ náà ni o.
Ọbọ̀ Ọlọ́run ò máa jẹ́.
Òun lọ fẹ́lẹ́rù ni.
Ó yá jẹ́ kí n rán iṣẹ́.
Àfọ́ọ̀dù lọ fẹ́lẹ́rù.
Yẹ rán sísàlẹ̀ bu à kó bá fún iṣẹ́.
Òun lọ fẹ́lẹ́rù.
Ó gbọ́dọ̀ bá jíṣẹ́ lé ní kúnlékúnlé.
Òun lọ fẹ́lẹ́rù ni.
Bá sọ fún pé jẹ́ ìjà ẹ̀tàn sílé mọ̀nà màlá o. Ọmọdé kúnlé má táwọn kò rárá. Ilé ayé ò sí níbi tó àyè mọ́. Eré tara yẹ ń sábà ti yàtọ̀ mọ́. Kọ́ má jẹ́ mi máa yé ìlànà tó wá. Èmi ò bá lọ́wọ́ kó má bà bèèrè pa. Aṣọ wẹ́sẹ̀ aṣọ. Mi ò bá lọ́wọ́ kó má bà bèèrè pa. Déjọ́ aṣọ ló jẹ́ kí n tẹpá mọ́ṣẹ́ mi kò ṣeré. Àwọn ọmọ ìgboro náà wọn ò já mọ́. Èyí tó rọ̀ bí sọ nínú wọn ò já mọ́. Wọn lówó láyé wa wọn ò fẹ́ kú. Wọ́n ṣe jẹ́jọ́ aṣọ àbúrò Tàdé aṣọ. Ọkọ tó mi sìn, ó bàbá tó mi lọ́lá. Ilé ayé ò sí níbi tó wà yẹn mọ́. Eré tara yẹn ń sọ máa ti yàtọ̀ gan. Bísọ́lá wọ́n máa jẹ́ mi máa yé mo dẹ̀ tún pa. Èmi ò bá lọ́wọ́ kó má bàa bèèrè pa. Fọ́kòkò ló jẹ́ kí n tẹpá mọ́ṣẹ́ mi kò ṣeré. Àwọn ọmọ gbòòrò náà wọn ò já mọ́. Èyí tó lọ bí sọ nínú wọn ò já mọ́. Wọ́n lọ́wọ́ láyé wa wọn ò fẹ́ kú.
Wọ́n ní kó wá gbà lọ́wọ́ wọn, wọn ò gbà mọ́ o. Adéwálé Abdulrasaq Sokoti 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 alágbẹ̀dẹ. Sokoti ìdí ànábì òtùkù ní ìmọ̀ró ìdí ànábì. Wọ́sẹ̀dẹ́jọ́ onítọ́bẹ̀ yẹ́sọ̀ ẹ́sùwà Sokoti ìdí ànábì òtùkù ní ìmọ̀ró ìdí ànábì. Àwọn yọrí ìjọ pẹ̀lú. Ṣìbàdéwálé Abdulrasaq Sokoti náà rè ó ti wá sípẹ́. Ẹ bá kí bọ́ kòkò, mo kí bọ́ kòkò. Alhaji Rasaki Ọláyíwọlá òjò pa gógó ẹ máa wọlé o. Alhaji Rasaki Ọláyíwọlá òjò pa gógó ẹ máa wọlé o. Mo kì í yín ẹ pẹ́ fún mi, mo wọlá Ọlọ́run. Adáyé pọkàn o, mo kì í yín dáadáa. Òye gádé o, òye gádé Adédèjì. Jímọ̀nì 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 mo kí ẹ. Adẹ́rù pọkàn náà tèmi dẹ́kunlé. Káyọ̀dé ọláyà mi ò ṣàdẹ́rù pọkàn. Ó ṣẹ̀wọ̀n adẹ́rù pọkàn náà ò tèmi lẹ́rìí. Adẹ́rù pọkàn náà súnlẹ̀ bàbá dé wálé. Ìkan nínú fáànù wọn ni mo jẹ́ o. Ìkan nínú àwọn fáǹsì wọn ni mo jẹ́ o. Fáànù wọn ni mo jẹ́ o. Ọmọ wọn ni mo jẹ́ adẹ́rù pọkàn wọn mo ṣogun. Adẹ́rù kò sọnù. Sínú ẹ ò bá dùn, ìwọ lọ́wọ́ fíìmù tó o bá ti dádẹ́rù pọkàn. Dandan ni inú ẹ á dùn. Inú yìí ò ní bàjẹ́ bẹ́ẹ̀ ṣe mẹ́nu ayé dùn adẹ́rù pọkàn. Màmí adẹ́rù pọkàn mo máa kí i o. Adẹ́rù pọkàn. Oyè gàdé jímọ́nì ayé eré sí ẹlẹ́yà àbọ̀lẹ́. Ọlọ́run ló gbé mi débẹ̀.
Ó jẹ́ kó máa dúpẹ́.
Kí o bẹ́ sọ̀rọ̀ jù.
Yíwọ́n ni ò lè pariwo. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bèbè. Àkàǹtà kò.
Ayé eré sí ẹlẹ́yà.
Ó lẹ́bi tòlúwá sí.
Ọlọ́run ló gbé mi débẹ̀.
Ó jẹ́ kó máa dúpẹ́.
Kí o bẹ́ sọ̀rọ̀ jù.
Ó lè pariwo. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ bèbè. Àkàǹtà kò.
Ó ṣe jímọ́nì yóò ṣe. Ó ṣe jímọ́nì mo kí ẹ dáadáa. Mo kí sísá mi Olúwatóyìn. Adégbọlá. Alias Àjọkẹ́ Àjọkẹ́ tó rẹ London. Alias Àjọkẹ́ tó rẹ London. Wọ́n sẹ́mọ̀dúkẹ́ Oyègádé o Adédèjì Oyègádé Adédèjì Òṣogbo Jímọ̀nì náà ní Òṣogbo náà Jímọ̀nì Oṣó Jímọ̀nì mú kí ẹ dáadáa o. Aláṣẹ GNS Ẹ̀ẹ́lájà and Resort ìyẹn nílùú Ọ̀yọ́ ó ṣe Jímọ̀nì. Owó ṣeré mi owó ṣeré káyọ̀ káyọ̀ Jímọ̀nì. Abíọ́lá bèbí mi yóò ṣe mọ́ni. Bíọ́lá fowó ṣeré òjòjò sílẹ̀ mọ́nà mi wọ́n yó.
Àjọkẹ́ mú kí kí ẹ̀kọ́ ilé tó dúkẹ́. Òṣèkọ̀ tó yìí, ọlọ́run tó yìí, Adégbọ́lá, Akínyẹmí ọ̀la Yamara, Alájí Gani yóò ṣe. Alájí Gani ní Akínyẹmí, Akínyọlá Yamara. Tóyìn aṣẹ́wó tó rè lọ́nà, aṣẹ́wó tó rè lọ́nà ni, Àjọkẹ́ tó rè lọ́nà tún ni, Àjọkẹ́ tó rè Mẹ́ka ni. Ó sọ pé aṣẹ́wó tó ti wá ní grade tó ní NAFDAC number, aṣẹ́wó tó ní NAFDAC number rí. Àjọkẹ́ Adébí rẹ̀ Adégbọ́lá mi Tóyìn. Tóyìn Adégbọ́lá aṣẹ́wó tó ní NAFDAC number. Tó ní NAFDAC number. Aṣẹ́wó tó ní NAFDAC number. Dìgbòlùjà, wọ́n recognize presence. Dìgbòlùjà, Adéwálé, Adéwálé Taofik. Dìgbòlùjà, Ajá Látìbátù. Ajàmbàdàn, happy birthday to you, happy birthday to you. Golden Jubilee wàsákọ́. 50 ọdún tẹ̀lé yẹn wàsákọ́. Life begin at 50. Ajàmbàdàn, life begin at 50. Ọkọ̀ lọ́hùn tó yin màmá ní. Ọkọ̀ lọ́hùn tó yin màmá rẹ̀. Àṣàkẹ́ ọlọ́hun tó yin. Ọkọ̀ sàdíyà mi àìmọ́. Èjìdé sàdíyà tù ó. Ìgbádùn ọdún kan o. Ìgbádùn ọdún kan o. Abíọ́lá Mọ́rùfù kò pẹ́. Abíọ́lá Mọ́rùfù kò pẹ́. Ìgbádùn ọdún kan o. Abíọ́lá Mọ́rùfù kò pẹ́. Àbá. Abíọ́lá Mọ́rùfù kò pẹ́. Àbá. Ìsọ̀bọ̀ ọ̀dọ́ òṣọjọ́ bí ẹ àbá ẹ̀dúpẹ́. Àbá. Ìsọ̀bọ̀ ọ̀dọ́ Abíọ́lá o, Mọ̀rúfù Abíọ́lá, ó máa sọ̀pọ̀dún láyé, máa sọ̀pọ̀dún láyé lọ́lá ọlọ́run ọba. Ẹ̀mí yẹn tó ṣe 50, máa ní ó ṣe 60 o, tó bá ṣe 60 o, a tún ṣe 70 o, tó bá ṣe 70 o, wàá tún ṣe 80 o, tó bá ṣe 80 o, wàá tún ṣe 90 o, tó bá ṣe 90 o, wàá tún ṣe 100. Mọ̀rúfù Abíọ́lá ayẹyẹ rẹ̀ sí ẹlẹ́yà àbọ̀lẹ̀. Ọlọ́run lọ́kẹ́ mi ló bọ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Mo jẹ́ sọ́dọ̀ bẹ́lúbẹ́lú mi ní àìká ṣáòtò. Èjìdé Alimọ̀ ṣáàdì ọ̀.
Àbúrò Ṣètìlẹ́ Alimọ̀ Ṣáàdìyà.
Àbíkà sàgọ́gọ́gọ́. Ìyá Ìbàdàn kí ló sọ?
Ọyọ bàbá wà rí sí. Ọyọ bàbá oníwà rí sí yóò ṣe ọyọ. Elépo ló lérè ọyọ ṣe. Oṣègùn núrù méjọ yóò kárí o. Ilẹ̀ núrù níní méjọ yóò mọ̀ ṣe. Abúlé ṣòwò owó pẹ̀ yóò ṣe. Abúlé ṣòwò núrù méjọ yóò mọ̀ ṣe gan ni o. Abúlé ṣòwò mi núrù méjọ yóò mọ̀ ṣe o. Ọ̀yọ́ bàbá wárísì ẹ̀gbọ́n tàlùlà tó jẹ́ sàràbà yóò mọ̀ ṣe. Ẹ̀gbọ́n sàràbà yìí o. Ẹ̀gbọ́n sàràbà yóò mọ̀ ṣe gan ni. Ọmọ fàdákà, ọmọ fàdákà ní ìlú Ọ̀yọ́ lé.
Àwọn bẹ̀rẹ̀ alágbó wa.
Bàbá èsì máa wọlé máa wọlé. Ọlámídé ẹbí blessing yóò mọ̀ ṣe. Bàbá èsì máa wọlé máa wọlé. Bàbá èsì kó máa wọlé máa bá wọlé mọ̀ dúkẹ́. Ilé bàbá èsì o. Ọmọkùn fásikù máa wọlé ẹ̀yìn ṣogan ni o. Àìdí Nobu mi Ìdòwú, Vice Chairman, Ìbàdàn North East Tampa, Ìdòwú mi Nobu mi wọ́n ṣe. Ẹkú kalẹ̀ alájáde wù mí, adé wù mí. Alájáde wù mí, adé wù mí. Ó ṣe sọlá ó ṣe kúnlẹ̀ àfọ̀ lónà ẹ̀. Kúnlẹ̀kúnlẹ̀ àfọ̀ wọ́n sì wà tipẹ́. Adẹ́rìn kò sọdún gbogbo àwọn actors and actresses tí wọ́n ti dàgbà nínú àtọ́jẹ́ bàbá àtọ́jẹ́ sísá tí wọ́n jẹ́ àǹtí tí wọ́n jẹ́ òkú wọ́n ní kí ẹkún lè àbọ̀ nínú. Ọlọ́run ò ní fi ẹlẹ́wàá rẹ̀ pẹ̀lẹ́ kúlékúlé okú àdúró sí ẹ̀ náà ní bàjẹ́ o ìwọ̀n kúlékúlé. Ọjọ́ kúlé mi àbọ̀dún o, yé kúlé mi àbọ̀ ọkọ̀ ti sẹ̀lẹ̀ fún ẹ̀ kúlé.
Kọ̀ǹkọ̀ òun pẹ̀lú òwe lórí.
Kúlékúlé ọkọ̀tàdé ọkọ̀tàdé bẹ́bí ọkọ̀tàdé sọ́lá dé sọ́lá bọ́ọ̀dù.
Ọkọ̀ títí kí sẹlẹ̀ bá ẹ̀kọ́ lé. Ọkọ̀ dòdò. Kúnlé Àfọ́dù ó sọ pé wọ́n ti kọ́kọ́ fẹ́ jòjú wọn, Ọlọ́run tó jòjú wọn. Ó bá délé, máa káwọn ọmọ mi o, máa kí dòdò, dòdò. Kúnlékúnlé Àfọ́dù, wọ́n ti bá yìí wálẹ̀ o, wàhálà fún sẹ́yìn sọ́kò. Kò ní tán fún ẹ láéláé, Ọlọ́run ò ní fi ẹ́ lẹ̀. Gbogbo àwọn tó ti dàgbà nínú indọ́sírì, gbogbo wọn ló dúró sí, Ọlọ́run kò ní fi ẹ́ lẹ̀ o. Ilẹ̀kẹ̀ lọ́wọ́, ilẹ̀kẹ̀ lọ́rùn, bàbá olóyè, bàbá olóyè. Ó ṣe Kúnlé Àfọ́, ó náwó bàbá fún. Aládé Tàfíkì, Aládé Tàfíkì o. Alájí Tàfíkì, Aládé Adébí. Àwí iṣẹ́ ìṣègùn. Gbogbo àti ṣe. Ọkọ̀ tàrí káyọ̀ alágbò. Alágbò lóṣogbo. Sílẹ̀ làwọn mi máa dìbà. Ó máa kí sàlà máa kí gbàsà. Àbá. Ó kì í Ìṣọ̀lá máa kí gbàsà. Ìṣọ̀lá Adésínà máa kí gbàsà. Òun gangan ló ṣe tábìlì. Àwíṣẹ́ ìṣègùn gbogbo Ọ̀ṣun State. Ìgbésẹ̀ mọ̀ nígbà tábìlì. Àwíṣẹ́ ìṣègùn gbogbo Ọ̀ṣun State. Ọkọ̀ tàríkì alágò. Ọkọ̀ tàríkì alágò gbogbo Òṣogbo ìbàrọ̀ kí bá tù. Ìbà táwórí ìdìbò ó mọ̀ pé. Aládé o, títí ni wọ́n máa ṣàkọọ́lẹ̀ ẹsẹ̀ tí bá rí olóore. Èèyàn ta kéde Ọ̀yọ́, Aládé adé o, tí bára bàbá tó bójú owó, wọ́n ṣe dà sáàkì. Alágòfin ra ìkókè, gbogbo èèyàn rí dì, ìyẹn ló bí ní ìsọdọ̀ mi, alálàdé dájúdájú. Aládé wa tábà ó, aládé wa. Kòkó mọ́ ìsì àgbẹ̀ Ìṣọ̀lá o. Ìsì àgbẹ̀ ọ̀ṣọ́ ẹ̀. Aláṣẹ wa SFM lábẹ́ Olúmọ pẹ̀lú mẹ́nu eré àlẹ́kọ̀ọ́. Sọmọrí àdìní mo kí ẹ lọ́nà o. Èèyàn tà láre tàbí ìyá oríṣẹ́. Ó ṣe sọmọrí àdìní yóò ṣe mọ́ nígbà. Aládé wa tágbà ó, aládé wa. Èdùmàrè. Gẹ́gẹ́ ẹlẹ́gẹ̀ kò tọ́jú ilé. Àríkẹ́ alágbó, alágbó lóṣogbo. Àríkẹ́ alágbó, ìlú Òṣogbo. Ìyàwó àwíṣẹ́, ìyàwó àwíṣẹ́. Ìyàwó àwíṣẹ́, ìyàwó àwíṣẹ́.
Ní sọmọrí náà. Àríkí alágo gbogbo Òṣogbo ìyàwó àwíṣẹ. Ẹni sọmọrí Ìbàdàn náà. Sọmọrí Ìbàdàn náà tààlà omi sílẹ̀.
Ọmọ ìyá yìí, ọmọ èṣù tó mọ̀ rírì, ó tún máa yé jẹ, ó máa yé jẹ, kò dẹ̀ tún ayé lè.
Síbẹ̀ làwọn mi máa ní wà. Wùkálẹ̀ Abíọ́lá Pẹ́sọ̀. Ọmọ gbanigbani máa wọlé mọ́. 5 and 6 ọ̀ṣọ́jẹ́wò ló bàbá Lábísí. Àríkí alágbó lóṣogbo. Ọ̀nà òsìlẹ̀ mọ́dọ̀ ní àlà. Sọmọrí ní Ìbàdàn ló náwó yẹn. Sọmọrí Ìbàdàn. Alhaji Abdulaziz. Alhaji Abdulaziz wọ́n lọ. Wọ́n tọkọ́rọ́ sọ. Alhaji Saidi. Alhaji Saidi ẹ ṣé o. Àríkẹ́ alágbó pẹ̀lẹ́. Ajàmbàdàn ló ní kí gbogbo wa pátápátá ẹkọ̀ àdúró tí ẹ ṣeun kó. Kòkúmọ́ àìsí Kòkúmọ́ ìsíà aláṣẹ wáṣẹ fm àwọn Ìṣọ̀lá méjì tọrọ wọn mú. Ìṣọ̀lá Adésínà ọmọ kí n gbàsà ìṣọ̀. Àti Ìṣọ̀lá ayẹsẹ̀ Ìṣọ̀lá mi ṣàpín kòkú mọ́. Àwọn aláwọ̀ bí ìsúlẹ̀ ní gbogbo. Àwọn eléyìí ìṣòro máa ní bá a ná jẹ́. Mi ò jẹ́ bí mo ṣeré ibikíbi tí báwa sílẹ̀ mọ́nà ní ẹlẹ́wọ̀n. Tọ́lá lápọ̀ lémi máa ní wọ́n. Èèyàn bá ti rí jẹ́ tó fẹ́ mi kejì jẹ́. Òkè òkè lọ́wọ́ onítọ̀hún máa lọ bàbá Adéwálé. Ìṣọ̀lá kígbà àṣà yòóyè. Ọ̀jẹ̀ ìsì àpín kò kú mọ́ ládùúgbò lọ rẹpẹtẹ. Àwọn ṣọ́ tó dá sọ́mù kọ́mọ bàtà tó dá ṣẹ̀ṣẹ̀ kàfà àgọ́ tó dá sọ́wọ́. Dékúnlé káwọ́ dísáínà dísáínà yìí. Bí ti máa ní bá Dékúnlé. Bí ti sùlẹ̀lẹ̀ yìí.
Bàbá ìsìn.
Rúkàyà ó ìyá Ìbàdàn. Akínyẹmí ọlá àyájọ́jọ́ mi sùlẹ̀. Òkè jẹ́ rán ọ létí. Jẹ́ rán létí Akínyẹlá yà. Máa bọ̀rọ̀ máa má sùn. Orin tó fẹ́ràn nìyẹn sílẹ̀ mọ́nà bàbá dé. Láyé ọjọ́ òun máa ní bàbá ní bàbá. Ó máa sọ pé máa bọ̀rọ̀ máa má sùn. Akínyẹmí ọlá àyà mi ò yàtọ̀ sí wọn. Àti jíjọ́ àsílẹ̀ mọ̀rọ̀ máa ní bàbá. Láyé alálùmọ́lẹ̀ bàbá Adéwálé. Ajíkà ní òun ló ń jẹ́ ọ́. Akínyẹmí ọlá àyà ni bàbá rẹ̀. Àwọn eléyìí tipẹ́tipẹ́ náà ti gbọ́ Màdìbà látàrí kéré fi. Ṣó ti bá ní kèrègbè tó fọ́? Kèrègbè tó fọ́. Ta ló mọ fíìmù kèrègbè ló fọ́? Akínyẹmí ọláyà ẹ bá sọ fún wọn. Akínyẹláyà ìyá Ìbàdàn mo kí ẹ kí ẹ ò pẹ̀lẹ́ ọ̀ṣẹ́. Grandma ìyá ọkọ tó ń bọ̀ lọ́nà yóò ṣe o.
Akínyẹmí Ọláyà, Haúsá ló fẹ́, Haúsá ló fẹ́. Haúsá ló fẹ́, Haúsá ló fẹ́. Ṣọ́gbọ́ sọnù, ṣọ́gbọ́ sọnù, ṣọ́gbọ́ sọnù. Bóyá máa dé ìyá Ìbàdàn Rúkáyàtù kó bẹ́ẹ̀. Wọ́n ṣe àjọ ọlọ́mọ́sọ̀dù ìyá Ìbàdàn Rúkáyàtù. Our governor, our governor. Bọ́sì Akíọ́lá náà wà láwọn omi mẹ́rìnbà. Káàbọ̀ láti Amẹ́ríkà. Akíọ́lá bọ́sẹ̀ káàbọ̀ láti Amẹ́ríkà. Ọ̀yọ́ State governor gbogbo Tampa. Ọ̀yọ́ State governor gbogbo Tampa. Rọ́ṣẹ́bọ̀ dúkẹ́ wọ́n sì Akíọ́lá ojú àlà omi mẹ́rìnbà. Káàbọ̀ láti Amẹ́ríkà. Ìbọ̀sẹ̀ Akíọ́lá lélẹ́yìn. Akíọ́lá mi bọ́sẹ̀ káàbọ̀ láti Amẹ́ríkà. Ìyá Ìbàdàn Rúkàyà. Ìyá Ìbàdàn Rúkàyà tù ṣe Rúkàyà tù. Akíọ́lá mi bọ́sẹ̀ tó bá lọ tó o bá bọ̀ iṣẹ́ Ọlọ́run, ara Ọlọ́run, àánú Ọlọ́run kò ní fi yẹlẹ o. Bọ́sẹ̀ Akíọ́lá ṣé mi lọ́mọ ta ó bá yọ mi. Ẹni tó rò pé kó lè pàgọ́. Àwọn bá sọ lè wọ́n lọ́dà òrò. Ẹ ọmọ Ọlọ́run. Wọ́n sì Akíọ́lá wọn kí ẹni yẹ. Ìyá Ìbàdàn mi Rúkàyà sùn. Bákí Adéọlá bẹ́bí. Adéọlá bẹ́bí ọ̀rẹ́ làrí kẹ́. Orin màlálà ẹ̀ máa fẹ́ gbọ́ o. Orin màlálà ẹ̀ máa tó sí. Ìṣọ̀lá Adé Adésínà ọmọ akígbàsá o. Kòkòmọ́ Isiaq. Aláṣẹ wá ṣe bẹ̀mẹ́ ṣé mo dúpẹ́. Aláṣẹ Safman Peters. Aláṣẹ Tolúwa lọ́pẹ́ Trado Medical Center. Aláṣẹ Tolúwa lọ́pẹ́ Ajad Umrah Services. Aláṣẹ Razaki mi Ọláyíwọlá. Òjò pa kókó ẹ̀ máa múlẹ̀. Ẹsẹ̀ mo dúpẹ́. Òjò pa kókó. Òní jẹ́ láéláé. Òní tí láéláé. Òní dẹ́nìyàn náà láéláé. Ẹ ò ní kú sọ́nà ní ẹ̀yẹ fi. Isiaq Ìṣọ̀lá ọmọ kankan mọ́. Rọ́kọ̀tà alájà káàdì jásù. Rọ́kọ̀tà alájà mẹ́rin. Akọ mẹ́rin à ń sọ́jà mi. Ó bàbá Tàlájì Yunus.
Òjò pa gbogbo ẹsẹ̀ mọ́tò pa kò ní tán bẹ́ẹ̀ lọ́la Ọlọ́run ẹ̀mí o. Isiako bàbá Tàlájì Yunus, Ìbá títí Yusufu, bàbá yẹ síra, bàbá yẹ síru, bàbá Kàníù, bàbá Kàfáàr mọ́ kí ẹ dáadáa. Àjàmbàdànjọ ní kí yẹn Abíọ́lá mọ́ọ̀rù fún mi ìyọ̀lá ìwọlá ó lè ṣe ẹkú adúró tì. Òkú wọn mi ń sí aláṣẹ wa SFM lẹ́rìí ẹ̀ kò kú wọn. Ìdí ni wọ́n máa ṣàpọ́nlé yìí báyìí wọ́n lóde. Kòkó mọ́ tí n bá rọ́mọ bá gbogbo ojú owó ó ṣe dà sáàkì. Ìbátan àmì máa wọlé mọ́ra máa bí ọlá pírẹ́sọ̀. Ibo ló fẹ́ ní kejì sí o. Ọmọ ṣe pàrọ̀ mi ń kó ìyẹn àsùnwọ̀n ládòṣù o. Isiaq Bàjọ́ Alhaji Ahmed Ìṣọ̀lá Adé Adésínà Akíngbàsá yóò ṣe òun gangan. Òun gangan ló ń yọ. Akíngbàsá yóò ṣe. Òun gangan ló ń ná àlà omi ìsúlẹ̀ mi òun gangan. Adésínà ọmọ ọlọ́pàá àmọ́jọ yọ lálọ́mí. Aláṣẹ AKS Property. Aláṣẹ AKS Mọ́tò. Aláṣẹ AKS Hotel. Aláṣẹ Lẹ́jú Abba Mixture. Aláṣẹ AKS Water. Wákàtí alájà kárí mọ́tò mi ẹ̀ṣà mi. Ó bàbá sọ bí àjò mi. Ibà máa ti ààyè ṣògo. Ibà mujibu yóò kárí o. Ibà mujibu yóò ṣe. Akíngbàsá, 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 akíngbàsá. Ayé rẹ̀ sí ẹlẹ́yà àbọ̀lẹ́bí tó. Ọlọ́run ló gbé mi débẹ̀. Mi ò bá sọ̀rọ̀ jù. Ayé rẹ̀ sí ẹlẹ́yà. Ọlọ́run ló gbé mi débẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Mo ṣẹ̀ṣẹ̀ kẹ́ bẹ́lúbẹ́lú mi ní ẹ̀ka ṣáàtò. Ìṣọ̀lá mi wọ́n wọ́n pé iṣẹ́ Ìṣọ̀lá ó ṣe ń sí àkìkòkù mọ́. Ó ṣe kúkú mọ́ aláṣẹ Y7 Y7 lábẹ́ Olúmọ o, Y7 lẹ́kọ̀ọ́ lẹ́tọ́ ìyẹn ní mẹ́rán, small but mighty, ó kéré lójú ó tóbi síbẹ̀, aláàánú èèyàn ní kòkú mọ́ kòkú mọ́ mi sí àkóso kan ní o. Akígbàsà orí òní kan lọ́jà ká má mọ̀ tẹ́ni ká má mọ̀ tẹ́ni láti ẹ̀mọ̀ náà wí láti ẹ̀mọ̀ náà sọ wọ́n dá tèmi mọ̀ ara mi o. Wọ́n bẹ̀. Orí òní kan lọ́jà ká má mọ̀ tẹ́ni o ká má mọ̀ tẹ́ni láti ẹ̀mọ̀ náà wí láti ẹ̀mọ̀ náà sọ wọ́n dá tèmi mọ̀ ara mi o. Láti ẹ̀mọ̀ Akígbàsà wọ́n dá tèmi mọ̀ Ìṣọ̀lá débi wọ́n dá tèmi mọ̀ Ìṣọ̀lá débi alátẹ̀lẹ́jú àbá mixọ̀ ọkọ̀ kárí mọ́tò ṣọ̀bí adébí dásì ẹ̀ mọ́ mo dá tèmi mọ́ kòkó mọ́ ìsíà mo dá tèmi mọ́ tó bá jáyé títí bá ń tọ́jú èrè àṣàládù ìsíà bá ń tọ́jú èrè àṣàládù Ó ní dásì ẹ̀ mọ́, bóyá wọ́n ti kọ́kọ́ fẹ́ jòjú Ọlọ́run tó jòjú. Ọ̀bọ̀. Ó ṣe sí à kòkó mọ́ ilẹ̀ oyin sí à kòkó mọ́ òkàrẹ́. Kòkó mọ́ mi sí à Ìṣọ̀lá Adébí, Ìṣọ̀lá Adébí. Wọ́n ti kọ́kọ́ fẹ́ ìwálẹ̀ o, Ọlọ́run tó. Ọmọ alájà, ọmọ alájà, ọmọ alájà. Ọmọ màlá ni wọ́n yà náà àwa wọn ni o. Haji Pẹ́pẹ́, Haji Pẹ́pẹ́, Pẹ́pẹ́, ọmọ màlá ni wọ́n yà náà o. Òkè ọgọ́dẹ́gbó, ìjìnlẹ̀ aláṣọ òkun gọ́dẹ́gbó, ẹ̀jọ̀ agorí ìjìnlẹ̀ sẹ̀rẹ̀sẹ̀ kùnà wọ́n ọjọ́. Ọmọ màlá ni wọ́n yà náà o. Haji Pẹ́pẹ́. Títí dé ní àlàyé lọ àádọ́. Abọ́lá òun tó dórí bẹ́ẹ̀ àdúgbò. Lágbára Ọlọ́run tó bá tún dọ̀la. Pẹ́pẹ́ aṣọ Ọlọ́run tó bá tún dọ̀la. Wúmúni ọmọ alájà joint chairman. Ọ̀yọ́ bẹ̀rẹ̀ rí joint chairman. Oṣù Alájí Abdullahi Bẹ́bẹ̀ aláṣẹ di block hotel. Ọkọ̀ alájà Fúnmiláyọ̀ òun bàbá Yusuf. Láṣẹ Ọlọ́run tó bá dúdọ̀ láàárọ̀. Aláwa aláyí. Oṣù ọmọ alájà Ìwọ́sà Abdullahi Pẹ́pẹ́. Òun lè yọta akọni akọni ayọ́ mi o. Ẹ̀jẹ̀ bàbá ìbà. Bóyá mo ní wọ́n ti gé mi létí lọ, ọ̀rọ̀ owó ló bá mi. Wọ́n ti gé mi létí lọ. Dékúnlé mi ò gbọ́ kankan. Ọmọ súnmọ́ mi kájọ sọ̀rọ̀ owó. Abdullahi pẹ́pẹ́ pẹ́pẹ́ bà lọ́nà. Abdullahi pẹ́pẹ́ pẹ́pẹ́ mi ò gbọ́ Haúsá mo gbọ́ kúdí o. Mi ò gbọ́ ìbò mo gbọ́ mọ́nì. Mi ò gbọ́ ìbò mo gbọ́ ego. Ọmọ súnmọ́ mi kájọ sọ̀rọ̀ owó. Wọ́n ti gé mi létí lọ. Mi ò gbọ́ kankan. Pẹ́pẹ́ oríire dání kan ṣe ló kó sọ̀wọ́ jí. Fóbíà fóbíà. Ẹ̀rẹ́ fóbíà ni o, ẹ̀rẹ́ fóbíà ni, ẹ̀rẹ́ fóbíà ni o, ẹ̀rẹ́ fóbíà ni. Dubai sálọmọ àwọn ẹ̀rẹ́ fóbíà ni. Oníjẹ́ lọ́lẹ́lẹ́ Dubai sọ ẹ̀rẹ́ fóbíà ni. Òní tí lọ́lẹ́lẹ́ Dubai o ẹ̀rẹ́ fóbíà ni. Bí bèrè bí bá bèrè lọ́wọ́ ẹ̀yìn òmù fún màlá o. Bí bèrè amúmú mi fóbíà o. Ẹ̀rẹ́ ẹsẹ̀ ní kí ẹ bá àmsà. Brukutu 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 máa nù. Òun kọ́kọ́ ẹsẹ̀ bẹ̀rẹ̀ láti Òun gangan.
Ó mọ̀ ya yìí, ìgbòlù jáwà lágbo. Ó mọ̀ rí orí màmá ya yìí, ìgbòlù jáwà lágbo. Ó tún mọ̀ ya yìí, ó mọ̀ rí abẹ́sù tó mọ̀ ya yìí.
Délé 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 náwó máa dìbà.
Ó mọ̀ ya yìí, ó mọ̀ rí, ó mọ̀ rí, kò dẹ̀ tún máa yé jẹ.
Délé délé Canada. Dédé Turkey tóbi dé Turkey. Délé délé Canada tóbi dé Turkey.
Ó tún máa yé ó tún máa yé jẹ, kò dẹ̀ tún máa yé
Bàbá ọlámi ilé kan. Bàbá ọlámi ilé kan. Ọmọ Àkúrẹ́, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kọ̀ọ́.
Ó tún máa rí àwọn èdè tó mọ̀ ya yìí, akíkà sámọ̀ ya yìí. Ó ṣe máa kí ìbọ̀dọ̀, ó tún mọ̀ ya yìí, ó dẹ̀ tún mọ̀ yé jẹ.
Ó sẹ́ni kìbí, ó sẹ́ni kìbí, ó náwó màá di kọ́là kọ́là kọ́là. Délé délé Canada, délé Canada, ó sẹ́ni kìbí. Délé Canada àti Turkey, ó bàbá ọlámilẹ́kan, ọmọ Àkúrẹ́, Àkúrẹ́ olóyè mẹ́kọ̀ọ́. Délé Turkey. Délé Canada, délé Turkey, babalámi ilé kan. Ìdí ẹ̀sáfù, Adùnní ẹ̀sáfù. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ síbàdàn. Ẹ mọ́ Adùnní ti dé o. Ọ̀dà àbíkò ibo lẹ̀ ń mọ́wọ́ lọ. Eba délé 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 Turkey, délé Canada, Suwe Suwe, ẹkú àmójúbà, Adùnní ti dé o. Ìdí ẹ̀sánfù, ọmọ mi ló wọlé, ọmọ mi ló wọlé. Àfọlábí láti Dubai, èèyàn délé lẹ́rìí yẹn. Rọ́ṣẹ́ Fọlábí láti Dubai, èèyàn délé, délé Turkey, délé Canada, èèyàn délé. Akígbàsà Ìṣọ̀lá mọ́kìyẹ, Adésínà Ìṣọ̀lá mọ́kìyẹ, Akígbàsà ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ lálọ́ọ̀kì. Àbá Ìṣọ̀lá Adébí, Isiaq kòkó mọ́, mọ́kòhún náà, bàbá ládàá ní. Bóyá mo sọ wípé délé Turkey délé o, délé Canada, èèyàn ti Fọlábí òkàrẹ̀ délé o, Fọlábí Dubai ni, èèyàn Fọlábí Dubai kankan, èèyàn tẹ̀rẹ̀ fóbí àwọn o. Bàbá máa gbọ́, máa gbọ́, àkígbàsà máa gbọ́ bí mo ṣe wí, ó gbọ́ bí kò kú mọ́. Èèyàn sí ológo tẹ́lẹ̀ tó pọ́ lófòrí, ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà lè sọ, ìbàjẹ́ èèyàn náà lè ṣe. Ọ̀rọ̀ wa ló sọ wọ́n di mẹ̀sì, ọ̀rọ̀ wa náà ni yóò padà tú wọn ká. Èèyàn sí ológo tẹ́lẹ̀ tó pọ́ lófòrí.
Ọ̀rọ̀ lọ́rọ̀ náà lè sọ, ìbàjẹ́ èèyàn náà lè ṣe. Akíkà ọ̀rọ̀ wa ló sọ wọ́n di
Ọ̀rọ̀ wa náà ni yóò padà. Ó sọ pé wọ́n ti kọ́kọ́ fẹ́ jòjú wa, Ọlọ́run tó jòjú wọn. Àbá ó ṣe délé mọ̀kí ẹ̀ o, délé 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 Tọ́kì o, délé Canada. Wọ́n ti kọ́kọ́ fẹ́ ìwà rẹ̀. Lọ́jọ́ délé òkàrẹ̀ o, délé Turkey, délé Canada, Wọ́n ti bẹ́ yìí wálẹ̀ o, ọlọ́run tó yìí sókè. Afọlábí màmá rẹ̀ Fọlábí wọ́n ń wọ́n pé o.